Ìbà Ọlọ́run, ìbà èèyàn. Bẹ́yẹ bá mumi, a fìbà fẹlẹ́dùmarè. Ọ̀wọ́n rí wọn ń lélẹ̀, wọ́n ń lélẹ̀, wọ́n ń lélẹ̀. Adé á fún ìlú lọ́jọ́ ìlú ń tìkọ̀lé ọ̀run bọ̀ wá sílé ayé. Ọ̀wọ́n rí wọn ń lélẹ̀, wọ́n ń lélẹ̀, wọ́n ń lélẹ̀. Ǹjẹ́ àtútù pàràkàsídà lọ́wọ́ alára? A ti dé sórí ètò ní tòní. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ, ìyẹn ọjọ́ àìkú, ní ojú òpó Apálára Yorùbá, bẹ́ẹ̀ ni a ti máa ń gbé ṣe àgbéyẹ̀wò àwọn ìwé literature lọ́lọ́kan òjọ̀kan tí à ń kà. Mo mọ̀ pé ẹ ní bínú sí wa torí pé àwa la jẹ́ kẹ́ lè lọ bí tẹ́ ń lọ báyìí. Ẹ fẹ́ gbọ́ ètò náà. Ó sì ti rọrùn nítorí pé ó ti wà ní àkàálẹ̀. Ìgbàkigbà, àsìkò kásìkò tó bá wù yín náà ni ẹ lè bọ́ sórí agbágbé láti wò ó. Àmọ́ ju gbogbo rẹ̀ lọ, ẹ dákun, ẹ bá wa follow, ẹ like, ẹ share. Ọba mi òkè yóò da ọ̀pọ̀lọpọ̀ oore bò yín. Ní ọ̀sẹ̀ tó lọ ní Apálára Yorùbá ni ó ka orí kẹta tí à orí kẹrin tí à ń gbéyẹ̀wò lọ́wọ́, ìyẹn Ojú Kan Ọ̀ká, Ojú Kan Èrè, níbi tí a ti ń sọ̀rọ̀ nípa Bákàrè, èyí tí ó ń ronú lọ́wọ́ nípa oríṣiríṣi àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sí òun náà. Bákàrè tí à ń sọ yìí, ọ̀rẹ́ Ògúngbèmí ni. Ògúngbèmí olú ẹ̀dá ìtàn inú ìwé tí à ń kà yìí tí a pè ní Ojúrí àti ọwọ́ bàbá wa Kọ́lá Òní. Bákàrè yìí náà ti wo gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sóun náà, bí ó tilẹ̀ jẹ́ pé ó sàn jura wọn lọ, ó bá wa jura wa lọ. Torí bẹ́ẹ̀, títí ẹ̀ kékeré lẹ́gbẹ̀ẹ́ títí Ògúngbèmí. Ìrònú yìí náà ló ń rò lọ́wọ́. Ẹ jẹ́ á máa tẹ̀síwájú o. Àròjọ mùsùlùkùn geere nímọ̀pọ̀ yín leléyìí o. Bákàrè Saheed Ọláwálé, Jagunmólú èdè ní gbogbo ilẹ̀kílẹ̀. Mo tútù dé láti fún yín tán ní ọjọ́ tòní. Ó yá o. Orí kẹrin, Ojú Kan Ọ̀ká, Ààyè Kan Èrè. Ẹ jẹ́ á máa tẹ̀síwájú. Áwù ìjọ́wò náà wá ní iṣẹ́ dẹ́rẹ́bà di iṣẹ́ báńkì. Àbújá di Àbújá tí Ògún Àjọbọ náà lò di àbùpẹ́. Ó rò pé yóò wọ́n bóró ni ló bá ti pọ̀n mọ́ ẹ̀rúkọ́. A jẹ́ pé ohun tó jẹ ló yó o. Ẹni tó bá mọ ìsín jẹ gbọ́dọ̀ mọ oró inú rẹ̀ yọ. Ó dàbí ẹsẹ̀ ifá kan tí òun gbọ́ lẹ́nu Ògúngbèmí. Ọlọ́run ló kúkú mọ ìdí tí Ògúngbèmí ọ̀hún kò fi kúkú máa ṣiṣẹ́ babaláwo. Mọ́ jẹ wàrà, mọ́ jẹ wàrà ni mọ́ kú wàrà. Adífá fún Òǹró tí ń ṣàwó rèlú òyìnbó. Béèyàn bá jẹ wàrà, dandan ni kó kúkú wàrà. Ṣùgbọ́n ní tòun o, díẹ̀díẹ̀ ni kí eku yá máa jẹ awọ. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ lejò gàgbọ́n, èsùn tẹ́rẹ́ ní ìdìbò. Kò tiẹ̀ tí ì di dandan. Bó bá jẹ́ pé tó bá jẹ́ pé ojú tí òun ré bí ojú Ògún Àjọbọ ni, tí ẹnu tòun náà ti fẹ̀ bí ẹnu rẹ̀, ṣebí ìgboro ni òun náà ìbá wà tí òun ìbá máa ṣiṣẹ́, tóun bá máa ṣe ọmọ gànfẹ́. Ṣùgbọ́n mo mọ ìwọ̀n ara mi, kì í ṣe èébú. Jẹ́jẹ́jẹ́ kan kì í ró wò ó. A kì í kánjú tulú ọ̀rán. Jẹ́jẹ́ lẹ́gàn àgbà jó. Ìdí ayùn rẹ̀ tí òun rọra wá farasoko sí yìí torí ìdí mẹ́ta pàtàkì ni. Èèkínní ni pé àtijẹ àtimu ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀ràn ni. Lójú bàbá àti màmá, òun ti gbé sàárà rékọjá mọ́sálásí. Òun sì ti gba gbogbo ìpín tí ti òun lọ́dọ̀ wọn gẹ́gẹ́ bí ọmọ onínàkúnà inú Bíbélì. Wọ́n sì ti dá òun dá wàhálà tó kù pé ọmọ ẹni ò ní burú ká fi fẹ́kùn pa ni wọ́n fi run owó láti fi parí ẹjọ́ sọ́dọ̀ ọlọ́pàá. Wọ́n wá ti lé ẹlẹ́yọ̀rọ̀ jìnnà báyìí, wọ́n wá ń bá adìyẹ wí. Ìbáwí ọ̀hún sì kúrò ní díẹ̀. Wọ́n kọ̀, wọ́n kọ̀, wọn ò sújà òun mọ́ ni. Ni òun fi di èrò ìdí ayùn rẹ̀, ni òun ṣe ń ṣe àgbàro kiri. Òun di dẹ́rẹ́bà ọ̀sán gangan, kò sì sí iṣẹ́ gan-an tààrà.
Èkejì ni pé ẹni àná ara ń ta á. Òfin Mósè ni àwọn èèyàn ìyá Àlàkẹ́ fẹ́ lò fún òun. Wọ́n ní bí òun ṣe fi ọkọ̀ pa ìyá àwọn yẹn, adìẹ ní òun, òun sì ti dà wọ́n lóògùn nù kí àwọn náà sì fọ́ òun lẹ́yìn ló kù. Irú ọ̀nà tí wọ́n fẹ́ fi ṣe gbẹ̀san ọ̀hún ni kò yé òun. A sì wá mọ̀, a lè pè é lówe kó láàárọ̀ nínú. A kì í fi iná sórí òrùlé sùn. Bí òun bá ní kí ni wọ́n fẹ́ ṣe, wọ́n lè ṣe mẹ́wàá hàn òun ní òun bá yára wá tẹ̀ ẹ́ pa sí ìdí ayùnrẹ́. Ogun àwítẹ́lẹ̀ kì í pa arọ. Ìdí kẹta ẹ̀wẹ̀wẹ̀, ìtìjú pé olúwa rẹ̀ náà ti fi ọkọ̀. Bákàrè, bàbá ìdáyà, omi ọbẹ̀ ò ṣeé fi tábà ọkọ̀ tó rira. Bákàrè lajú wáì. À à à, ta ni mò ń wò yìí? Ẹnu mà ríran o. Ara tiẹ̀ náà yá wà. Ó bu ẹ̀rín sẹ́nu. Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi, èyí òun nìkan kọ́, èèyàn mẹ́ta ò lè dúró ní méjì méjì. Yàtọ̀ sírun orí, kò sí irun tó tún ṣe é fi ṣe jẹ́rì lára ẹni. Bó bá jọ bí irọ́, ó já mi. Mo mà rí ọ, Ògún ń gbọ́ bí mo ṣe ń ronú nípa ẹ ló gbé yọ òun. Mọ̀ọ́mọ̀ ni mo rí ọ wẹ́rẹ́ yìí. Èmi nìkan tán. Ọlọ́run ò ṣe bí. Ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ sì kú àjálù tibí. Bó bá kù lẹ́yìn, kí Ọlọ́run máa yọ wá o. Jókòó. Ògúngbèmí náà rọra fìdí lé orí tábìlì iwájú Bákàrè. Wọ́n kọjú síra wọn. Bákàrè ló tún ń bá ọ̀rọ̀ rẹ̀ bọ̀. Ṣé kò ní burúburú kó má ku ẹnìkan mọ́ ni? Ẹni tí yóò kú la ò mọ̀. Èmi ti rò pé ọmọdé tó bá ti lè dẹ́tẹ̀ gbọ́dọ̀ lè dá igbó gbé ni. Mo ní ẹni tó bá ti ṣe nǹkan tẹ́nìkan ò ṣe rí, kójú rẹ̀ ó máa rí ohun tí ẹnìkan ò rí rí. Ògúngbèmí rọra rẹ́rìn-ín. Ó mọ̀ pé Bákàrè kàn ń ṣẹ̀fẹ̀ ni. Òun náà dá a lóhùn. Ìdáyà fàdà, irọ́ ló pa, irọ́ ló sùtà, alábàárí lórí ló pè lélékuru. Èmi wà fún ẹ, èmi wà fún ẹ lọ́jọ́kọjọ́. Mò ń bẹ fún ọ tí ń rere. Bóyá o sì tún gbàgbé pé èèpo ẹ̀pà jọ pósí ẹ̀lírí, ọ̀ràn wa jọra wọn. Irú ẹja sì lẹja ń wọ́tọ̀. Bó ti ń ṣe mí ní í ṣe ọ́, àlè ìkòkò. Bákàrè náà tún dọ́kọ̀ọ̀kọ̀ ẹ̀rín. Bẹ́ẹ̀ ń tiẹ̀ rí o, odù ifá kan kọ́ o. Irọ́ o, òwe lásán ni o. Ọkùnrin kan ló lọ ká àlè rẹ̀ mọ́lé ọkọ nígbà tí ọkọ ò sí nílé. Ibi tí wọ́n ti ń lọ́ mọ́ra wọn bí ejò ni wọ́n ti gbọ́ kókókó lára ilẹ̀kùn. Àyà ìyàwó já, ẹni bá ṣe bọ̀tì dandan ni kó wojú ọjọ́, kó wojú òjò kíá. Ó ti ní kí àlè bọ́ sínú ìkòkò gìrìwò kan tó wà lórígun yàrá òun. Ọkùnrin náà yára ṣe bẹ́ẹ̀. Kójú má ríbi nínú ìkòkò ògì bá fi di oògùn rẹ̀. Ṣùgbọ́n nígbà tí ìyàwó ṣílẹ̀kùn, àlè míì ló tún rí, kì í ṣọkọ. Wéré kíá ló tún bẹ̀rẹ̀ sí í lọ́ mọ́ èyí náà. Gbogbo omi ní kúkú paná. Àlè tinú ìkòkò sì rèé, kò kúkú mọ ohun tí ń lọ. Ohun tó dó bá ti dé ṣá, kò gbọ́dọ̀ róde. Ó kákò síbẹ̀. Ká tó wí ká tó fọ̀, ilẹ̀kùn tún dún kókókó. Ìyàwó wa mọ̀ dájú pé ọkọ òun ló ń kan ilẹ̀kùn lẹ́ẹ̀kan yìí. A kì í kúkú nígi lóko ká má mọ èso rẹ̀. Mọ́ọ́lí sì nìwà, kò ṣeé fomi fọ̀. Ọkọ òun ló máa ń kanlẹ̀kùn bí ẹni lagi yìí. Ó bá yára sọ fún àlè pé kí ó ru ìkòkò tí àlè àkọ́kọ́ wà nínú rẹ̀, kí ó sì sọ fún ọkọ òun nígbà tí ó bá wọlé pé ìkòkò ògì ni òun wá yá. Wòmí, bàbá ìdáyà ní onítọ̀hún bá fọn ìkòkò rù.
Láì mọ ohun tó wà nínú rẹ̀. Òwò tádàá bá mọ̀ náà ní kúkú ń kán àdá lẹ́yìn. Ńgbà tọ́rùn wọ̀ ọ́, tọ́rùn wọ wèrè, ló bá bẹ̀rẹ̀ sí í sọ̀ láàrin ọ̀gànjọ́, ló ń pòṣé, ló ń kù. Irú wàhálà wo ni mo wá kó ara mi sí báyìí o? Kí èèyàn rójú tán kó tún wá máa wá àìrójú kiri. Àín tí mo ní ìyàwó tèmi náà sílé Ọlọ́run ọba. Ní àlè inú ìkòkò náà bá dáhùn, n ò mọ̀ pé ó wí bẹ́ẹ̀ ọ̀rẹ́ mi, bó ṣe ń ṣe mí ní í ṣe ọ́. Aya àlè tó ru ìkòkò já kí inú tó bí, kínú tó bí ló bá fọ́ ìkòkò mọ́lẹ̀. Bákàrè tún bú sẹ́rìn-ín, ara rẹ̀ tún yá sí i. Bá a bá rọ́ lọ́rọ̀ ẹni, sọ̀rọ̀sọ̀rọ̀ là á dà. Ó sá Ògúngbèmí, Ọlọ́run ò ṣe bí ire ní í ṣe, ìwọ ni mo wá rí o, ọ̀rọ̀ wà. Èmi náà ti mọ̀ pé a kì í déédéé réwú lọ́sàn-án bí kò bá òun lọ́rẹ̀ẹ́ méjì nílẹ̀ yìí. Ìwà jọ̀wà ní jẹ́ ọ̀rẹ́jọ̀rẹ́, ẹni bí ahun ní ráhùn èèyàn bí àrìnàkò á sì ègbín. Ṣé o rí gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ sí wa yìí? Àyàfi kí a wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ara wa o. Áwù, àwa nìkan ni lónìí lọ́la bí ẹ̀kọ́ àpọ̀kọ̀jẹ. Òní tètè jìn sọ́fìn, ọ̀la tètè jìn sọ́fìn, tètè nìkan wá lẹ́ranko tí ń bẹ níbẹ̀ bí o. Áwù, tí wá ṣe jẹ́ láì tẹ ọmọ Ọlọ́run pa, láìsí lára àwọn tó kan Jésù mágbélébùú, tí gbogbo ẹ̀ sì wá dojúrú bí ẹsẹ̀ télọ̀ tó lọ́pọ̀ bí òwú ẹ̀rọ. Àbí wọ́n ní abẹ́gúnlé abẹ́gúnlé, ẹbọ wa ò fín. Wọ́n ní abòsọ ọjà abòsọ ọjà, ẹbọ wa ò dà. Wọ́n ní aborí aborí orí pa. Wọ́n ní abọlẹ̀ abọlẹ̀ ilẹ̀ lu. Kí ló dé? Àṣeṣeṣe orí kọ̀ orí kọ̀ náà ni bí òyìnbó fẹnu ọkọ̀ sọlẹ̀ tí a wá ń jìyà bí ẹran ìsọ̀ àgbàdo. Alátiṣe ní máa ti ṣe ara rẹ̀, ẹni bá dákẹ́ tara rẹ̀ ó bá dákẹ́. Ẹlẹ́rù ní kọ́kọ́ kọ́fẹ ká tó bá a gbé e. Má kọjá mi olùgbàlà kì í ṣorin àdùbúlẹ̀ kọ. Bákàrè dákẹ́ lọ gbárí. Ọ̀rọ̀ ọ̀rẹ́ rẹ̀ wọ̀ ọ́ lọ́kàn, ó wọ̀ ọ́ lákínyẹmí ara, ṣùgbọ́n kò fi bẹ́ẹ̀ tètè yé e. Kò sí ohun tó ṣe òun Bákàrè tí kò ṣẹnìkan rí. A kò rírú èyí rí. Ẹ̀rù la fi ń dábọ̀ lọ́rùn. Tí Ògúngbèmí nìkan ló dàbíi pé ó légbá kan ju ọ̀rìn lọ. Tiẹ̀ yàtọ̀, ó yàjọra, ó lékenkà, ó bùháyà. Èwo sì wá ní tòun tí tiẹ̀ tó ń kó papọ̀? Àbí àjẹgbodò rẹ̀ ń wẹ́ni kúnra ni? Họ́wù, a kì í kúkú gbọ́dọ̀ jiyàn ọṣẹ́ ó kò ó. Mò ń gbádùn rẹ, Ọlọ́run ò ṣebi. Ó ṣeun. Wò ó Bákàrè, èmi ti rí bí ilẹ̀ gbé lójú o. Ẹnìkan kì í sì jẹ́ kílẹ̀ fẹ̀, àti pé má bá mi jẹ adùn ìgbẹ́ lẹran irú wọn ń gbé. Kí ni jẹ́ bẹ́ẹ̀? O ṣeun. Tí ọdẹ bá rí ẹran nígbó tí ìwà ànìkànjọpọ́n ò jẹ́ kí ó lè pe ẹgbẹ́ rẹ̀ kí wọ́n jọ pa á, tí òun nìkan wá ń dá ẹran lé kiri, irú èèyàn bẹ́ẹ̀ kì í rí irú ẹran bẹ́ẹ̀ pa. Ó ti yé mi, nìṣó ńlẹ̀. O ṣeun. Ọlọ́run ò wá ní ṣe wá ní ẹni ìyà bíi àgbọn bẹẹrẹ tó jẹ́ pé láti ọjọ́ tó ti ń já inú gọ́tà níbi tọ́wọ́ ò ti lè tó o ní í já sí. Mo wá ti ríbi ilẹ̀ gbé lójú. Ó wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan. Mo ti rí i, mo ti ro ọ̀rọ̀ mi pin. Mo fẹ́ lọ sẹ́só ilẹ̀ tútù. Ẹ̀rù nǹkan kan ò sì bà mí mọ́. Òòyì ti dá lójú mi, ojú mi ti rókun, ó ti rọ́ṣà. Owó, ọmọ, àìkú baálẹ̀ ọ̀rọ̀ ló sì kù kó rí. Èyí tí ojú mi rí rẹ́dẹ̀rẹ́dẹ́ yìí náà tó. N ò lè wá sọra mi di dìndìnrìn ń dín róbó kalẹ̀. Ògúngbèmí gbé itọ́ mì, ó sì yọ áńkásífù jáde lápò, ó fi nu ojú, ó tún bá ọ̀rọ̀ rẹ̀ bọ̀. Ṣé o sì wá rí i? Ìkarahun ìgbín kì í yàgbín, ìmùlẹ̀ ẹyẹlé ni wá. Ẹyẹlé ò ní bónílé jẹ kó bónílé mu tán kó wá dọjọ́ kan ìjọ̀gbọ̀n Kó dọjọ́ kan ìpọ́njú kẹyẹlé wá padà lẹ́yìn olóore. Èmi ò gbọ́dọ̀ dolówó kíwọ ó tún wà nípò òtòṣì. Ká jọ dáńkó rẹ̀ ló dáa. Lédè kan ṣá, ó wù mí ká jọ ṣe é. Ògúngbèmí ti sọ tẹnu rẹ̀ tán, ó ku ohun tí Bákàrè ó fọ̀ lésì. Bákàrè tẹjú mọ́ ọn, ó ń wò ó tìyanu tìyanu. Ara Ògúngbèmí gan-an ò fi bẹ́ẹ̀ balẹ̀ mọ́, àbí òun ti fi gbogbo ẹnu sọ̀rọ̀ jù ni? Bóyá òun ìbá ti parọ́ fún Bákàrè pé oògùn àwúre lásán ni, kí òun rọra dẹ tàkúté tán kí òun wáá fi yẹ̀pẹ̀ bò ó. Ẹ̀yin lẹ kẹ́ranko lọ́gbọ́n. Ẹ̀yin tẹ́ ẹ dẹ tàkúté láì fi yẹ̀pẹ̀ sí, ẹ̀yin lẹ kẹ́ranko lọ́gbọ́n. Ẹ ṣeun, ibí ni a ti máa dánu dúró ní orí kẹrin tí a pè ní ojú kan ká àyè kan èrè. Èyí ni nǹkan tó ti ṣẹlẹ̀ láàrin Bákàrè àti Ògúngbèmí. Ògúngbèmí lọ bá Bákàrè ńlé, wọ́n sì kíra wọn. Bákàrè ń gbèdé ayùn rẹ̀, àwọn méjèèjì jọ jírẹ̀ẹ́ rẹ̀ torí pé tẹ́ bá ti pẹ́ tá a ti ríra wa, ẹ̀kọ́ àti làákìrẹ́ ni. Wọ́n sọ̀rọ̀ oríṣiríṣi, ilẹ̀ kún ilẹ̀ fọ́ débi ibẹ̀ gan-an tó tún pa òwe kan tí a mọ̀ sí bó ṣe ń ṣe mí ní ṣe ọ́. Àlè inú ìkòkò. Bákan náà ni wọ́n jọ fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Àwẹ̀ àwẹ̀ àwí kí ni Ògúngbèmí bá wá? Ẹ má gbàgbé ní orí kẹta tí a kà tán lọ́hùn, iná ń jó ògiri òsá. Ṣé mọ̀ pé ibẹ̀ ni agbọ́ ti kúyọ̀ ọmọ ọ̀dọ̀ àgbà tó ti fẹ́ ṣe oògùn owó fún Ògúngbèmí. Oògùn owó tí wọ́n wá ní kó lọ ṣe nínú talágbàdo, tàbí kó fọmọ rẹ̀ sẹ́só, tàbí kó wá ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n lè ṣe oògùn owó fáwọn méjèèjì tí wọ́n lò kádàrá ẹnìkan tẹ́nìkan ó ya wèrè. Òun ní Ògúngbèmí ló fẹ́ ṣe yìí. Ó wá ń wájẹgbodò ń wẹ́ni kúnra, ó wá fẹ́ lọ bá Bákàrè kí wọ́n jọ lọ ṣe. Ṣé Bákàrè ó tẹ̀lé àbí kò ní tẹ̀lé? Ǹjẹ́ ta ni yóò ya wèrè nínú àwọn méjèèjì? Títí ọ̀sẹ̀ tó ń bọ̀ tẹ́tùjọ máa pàdé Apálára Yorùbá tí yóò mọ̀ gbé níbi tí mo fulẹ̀ dé yìí, tí mo ṣe wọ̀ nígbà tó yìnbó bá fẹnu ọkọ̀ gúnlẹ̀. Orúkọ tèmi ni Bákàrè Saheed Ọláwálé, Jagunmólú èdè láyé ń pè mí. Gbogbo ẹ̀yin ará nílé yẹn tí mo sọ pé ṣé kìí ṣe Bákàrè tí ń ka ìwé fún wa yìí náà ni wọ́n tún sọ nínú ìwé? Rárá o, orúkọ ló kàn jọra wọn. Géèrè nímọ̀ pé yàgò lọ́nà tàgò ìgbà mo bólú yàgò tí ń bólú jí ńkọ́, mo bólú jí tán olú tún yọ mí lẹ́nu. Ọjọ́ mẹ́jọ látòjọ́ máa pàdé, ìpàdé wa wọ̀ bí ọjọ́rọ̀.